Wá Olúwa wa.
Are you blind?
Ah! Ẹ gbà mí. Ọmọ lórí burúkú. Ah! Jésù, Jésù, Deborah ṣe mí, Jésù ṣe mí, Jésù. Jesus loves you. God bless you.
Elizabeth.
Wọ́n ìwọ odidi ọmọ G.O. General Overseer, wo nǹkan tó wọ̀.
Kí ló ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ tí Jésù Olùgbàlà ti kọ̀ sílẹ̀?
Àwọn ìrandíran ẹni Jésù àkọsílẹ̀.
Arábìnrin, o ti finá sórí òrùlé sùn. Ò ń gba káṣà, gbogbo information ó wà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ dẹ̀ tún lè follow mi lórí Instagram.
Kẹ́ tó ní ọkọ, ẹ gbàdúrà sí i, kẹ́ gbààwẹ̀ sí i. Ṣùgbọ́n ìrojú àti gbààwẹ̀ àtàdúrà ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín ti máa ń forí gbé nǹkan tí ò yẹ kó gbé.
Praise the living God. Ẹ̀yin Olúwa lógo. As a bona fide child of grace, èmi ni kò tọ́ sí.
Gbogbo ẹnu rírun ẹ̀ sọ̀hún jàre.
No, I can't believe this. Ah, ah, ẹ dúró ná. Ká ní Deaconess Felicia wọ́n ṣe léṣe tó lọ kú tàbí nǹkan burúkú ṣẹlẹ̀ sí. Kí ni ẹ fẹ́ kí wọ́n máa sọ nípa church wa? Wọ́n ní àwa ìtọ́ àwa ní church yẹn tá a jẹ́ member church, gangsters ni wá.
Èmi ni mo wà qualified fún position yìí.
Ẹ̀yìn yín báyìí ni mo wà digbí.
Ẹ mú wine, ẹ mú wine, ẹ mú wine.
Hallelujah. Where is that useless man? Where is that nuisance?
Mommy, where is this coming from? I don't understand. What do you mean?
You don't have to complain. You don't have to come to me to complain. It's written all over you. Look at you. Have you even eaten this morning?
Please, can you take me for my appointment? It's 45 minutes and I'm too tired to drive.
I don't like this kind of thing. Can't you see that it's my team that is playing? Your wife say make you carry her go hospital, you say you dey watch match.
Keep your greeting to yourself. What's good about the evening?
I think I will retire back to my bedroom.
You can retire to hellfire. I don't care.
I think you should come stay with us.
Why?
What do you mean by why? Look at the way you look. You look lean.
I'm not leaving my husband's house.
Why you dey stress this babe now? You know she's carrying your child.
So I had the scan today. You know, to see if it's a boy or a girl.
Yes.
So the doctor saw that it is a lizard and a gorilla fighting inside.
Fantastic.
Wait, wait, are you for real right now? So the work is more important than our baby, abi?
You cannot tell me who I can date or cannot date.
Èmi ni bàbá ẹ, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú that stupid, ignoramus and nonentity anymore.
Ṣé àwọn parents ẹ wà òkè ṣá? Ṣé wọ́n sinmi ni?
On a golden diet. Slow down. On a golden diet. Chache. On a golden diet. Tell God on a golden diet. Ṣáná wọlé. On a golden diet.
Sandara tó ti wá fine sí gan-an. Inú mi tó wá dùn wípé ó wà single.
Shindara, wait, wait a minute.
He's a drug dealer.
I want you to leave my wife the hell alone.
Who is your wife?
Richard is one of the most eligible bachelor in America.
Is it God?
Ah, tó bá ṣe yẹn is God o. Òòṣà ni bọ̀bọ́ yẹn.
Why are you looking so dry? No jewelry, nothing. And what's the brand of this?
You guys just want to sell me to climb your social ladder. Do you even care about me? I will not marry Richard.
You have to watch what you eat. You don't want to get so big. You don't want to. I'm not saying you're.
Right now, like.
How can you tell me that?
Cheers to the new love. Woo! That's my baby.
Kí ni qualification ẹ? What makes you a man?
So, I mean street qualification. The only qualification tí mo ní lórúkọ mi, èmi Razor Kò sí.
My dear.
Ṣé wàá okay? Yo, give me that shit.
Listen.
Hold on, man. You can see I'm drinking the goddamn wine, bro.
Leave my house now.
One, two, three, tọ̀tẹ̀ mọ́lẹ̀ four, tọ̀tẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left, tọ̀tẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left.
Who are you?
My name is Aki.
And why are you sitting down?
Oh, I'm very sorry. Forgive my manners. My name is Aki.
Bro, listen to me. Ẹ wò, ẹ má jẹ́ kó mọ ìbọn ọmọ yín lọ́wọ́ o. Ṣé wàá sí you be the real ọmọọba of Naija?
Where did you learn how to do this?
I was a member of Red Cross in Nigeria at some point.
I see.
Will you just shut up and let me do my job?
Dude, you're still here. Tell you what, if you can last a week here with Valerie, I give you 100.
You serious?
The power of money.
Get out of my sight!
But if na me, Baba, I go bust anybody.
Hey!
Hey!
Hi.
I was actually looking around for you.
I don't live here. I only work 3 times a week.
Well, with due respect, can you stop using your experience with your father to treat other people?
What the fuck did you say?
Well, that's actually not the...
I said, what the fuck did you say?
Yes, Daddy. Mo ti send ẹ̀ 3,500 tẹ́ bèrè yẹn. Ẹ ti rí i. Yes, sir. Abẹ́fẹ́ sí ni. Tí wọ́n fẹ́ sí, mo lè bá yín get ẹ̀, màá bá yín get ẹ̀. Yes, sir. Yes, sir. Màá get ẹ̀.
Kóredé, Alpha, owó mi dà. Owó mi dà náà, ó dẹ̀ ká ayè, má ṣe kékeré, owó mi dà. Àjọ ni mò ń sọ ń pa ẹ̀. Àná mo bí ẹ o lé ní òkè, èní báyìí, owó mi dà.
Jọjọjọ, ṣé kìí ṣe owó tí mo gbọ́ Kóredé tó ń sọ lórí fóònù ni wọ́n sọ?
Owó wo ni?
Ó send 3,500 sí daddy ẹ̀. Ṣé kìí ṣe owó yẹn?
Kóredé, Kóredé, má jẹ́ kí èṣù lò. Ìwọ gan mọ̀, ó mọ̀ pé èmi ló kàn. Afa, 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 owó mi dà.
Actually,
Actually,
kò yé mi, mi tiẹ̀ mọ̀, as in, owó kò sówó yẹn. Like, I don't have it.
Ó ti wọ voicemail.
Actually, Baro, who sent $3,500 to Nigeria lọ́wọ́ kan? Kóredé, ọ̀fà náà, má ṣe báyìí. Má jẹ́ kí èṣù lo all of us. Bá ń gbé owó mi, ìwọ gan mọ̀ pé èmi ló kàn. You know, ó mọ̀. Bá kí ni?
Ìwọ ló kàn. Ẹ̀ ó sọ pé ìwọ ló kàn. Tó bá gbé kinní wa. Bá wa gbé e, ìwọ ló kàn.
Ó fẹ́ gbé kinní ìwá, èmi ló kàn fẹ́ mi. Ó bá ẹ, ó bá fùrọ̀ ẹ. Bá ń gbọ́wọ́ mi. Má jẹ́ kí èṣù lò. Bá ń gbọ́wọ́ mi, Kóredé. Kò fún ní. Kò fún, ó mọ̀ pé wrong, ó mọ̀. How far, kí ló ṣe ẹ́? Òun ló ṣọwọ́ ló ṣe ní kókókó.
Kóredé, abeg o, I wan know wetin dey happen. Kí ló ń ṣẹlẹ̀ gangan? O ò lọ bí iṣẹ́ mọ́, o ò dẹ̀ kàwé mọ́. Kí ló ń ṣẹlẹ̀?
Oh, Blessing, ṣé bí mo ṣe wà lọ́wọ́ tí mo wà yìí, owó ni mò ń wá. I don't have time for all this. I have to send money to my father. Bàbá mi need owó. Mo ní láti send owó sí bàbá mi. So owó ni mo ṣe wà yìí, owó ló bá mi. Gbogbo tó sọ yóò bá mi.
Ẹ tí ò bá ṣiṣẹ́, báwo ló ṣe fẹ́ wá get owó?
Ṣé àwọn iṣẹ́ wèrè, iṣẹ́ dollar, $5 an hour yẹn ló máa jẹ́ kí wọ́n. Listen wo, ah, I'm not in the mood o. I'm not, jẹ́ ká ṣáà débi tá à ń lọ kí n mọ nǹkan tí mo máa rí.
Kóredé, are you sure everything is okay?
A ní wo, mo wà okay, everything wà okay. Owó ni mo need sẹ́. Tó bá lówó, ó lè fún mi, ó lè fún mi. Ah, ó lè fún mi. Ah. Tọ́ba!
Alpha!
I dey, ah. Ó sọ fún mi mo ti ṣe driver, kí ló ṣẹlẹ̀?
Driver ke, na my car be this now.
Mọ́tò ẹ̀.
Yeah, this is my car. I tell you say I go blow.
Benz leléyìí.
Yeah, Benz ọlọ́yẹ.
Ah, Tọ́ba.
I tell you say I go blow. Eh, how far?
Mo wà.
Ojú tó ti rí ẹ ti pẹ́ náà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn boys ń dúró dè mí sí. So màá kọ̀ sáré exchange contract. Ṣebí nọ́mbà yẹn náà ló ṣì ń lò?
Bẹ́ẹ̀ni.
Okay, màá text address mi sí ẹ.
Má send ẹ̀ sí nọ́mbà mi. Jọ send ẹ̀ sí nọ́mbà ọ̀rẹ́ mi.
Okay,
Fóònù mi ní fault.
Fóònù mi máa ní fault. Okay, sister, ẹ jọ̀ọ́ ẹ pé nọ́mbà yín fún mi.
Oh, all right. It's 632 999 6324.
632 Thank you. So I'll give you a call now. All right.
My, yeah, my wife, my shall get here.
All right now. Later. Ah, okay, kò sí problem.
Okay. Ah, Tọ́ba.
Eh, Tọ́ba ni. I remember you used to talk about him. Eh?
Bàbá ọ̀rẹ́ mi, a jọ máa ń ṣe gig ni. Ah!
Kóredé, kí ló dé tí wò sọ pé fóònù ẹ ti bàjẹ́, fóònù ẹ ò dáa?
Ó mú kọjú síbi kan, máa wá nǹkan, máa gbọ́gbọ́n dá sí.
Anyways, tá bá délé. Mo ní fóònù kan, bí iPhone kan tí mi ò lò mọ́. Màá fún ẹ tá bá délé.
Pẹ̀lẹ́, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, ọmọ ń bọ̀.
Àjàní. Àkànmú.
Èmi ò wá bọ̀ ṣeré o, ẹ̀dùn tó ń dùn mí lọ́kàn ni mo wá sọ fún ọ o. Ó ti ń dọwọ́ rú.
Ọwọ́ mi rè, kí ni mo dàrú bí ọwọ́ báyìí?
Ọ̀ dọwọ́ rú.
Yóò dọwọ́ rú.
Kí ló dé tí wọn gbọ́ kókókó? Nǹkan kan wọlé sórí fóònù mi, wọn ọ̀rẹ́ láti.
Àkànmú, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ó ṣiṣẹ́ oṣù fún mi kí n fún ẹ salary mi, àbí pàdé ló fẹ́ máa gbowó?
Ṣé bó ní bèmi àti ẹ ṣe jọ fọ̀rọ̀ tì sí pé bómi bá ti dà sórí yóò dé gbogbo ara, omi ṣé wàá ń dà sórí tí ọ̀dọ́dọ̀ tí ò dé gbogbo ara tó kù mọ́?
Ṣé kò débẹ̀ ni?
Kò débẹ̀ tó.
Kò débẹ̀ tó. Ṣé ìwọ náà gbọ́rọ̀ tó sọ? Kò débẹ̀ tó. Báwo ni o ṣe débẹ̀ tó? Wo Àkànmú, èmi ò like bó ṣe máa ń sọ̀rọ̀. Bó ṣe máa ń sọ̀rọ̀. Ah ah. Wo mi like kó máa sọ̀rọ̀. Ẹni tí ò ní làákàyè ló ń sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, Àkànmú, bẹ́ẹ̀ ni. Kí ló dé? Owó lápapọ̀.
Èmi ò ní làákàyè.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀ lójú mi o. Ọmọ fi $4,000 ránṣẹ́, mo fún ẹ ₦20,000. Sẹ́yìn ò tó. 4 sí 20.
Àjàní. Ṣé bí mo béèrè owó lọ́wọ́ rẹ ń jẹta, ìwọ sọ fún mi pé kò sí kọ́bọ̀ lọ́wọ́ rẹ.
Nígbà tí ó wà sí nǹkan.
Àmọ́ gbà tásàkẹ́ dọ́dọ̀ rẹ lánàá tó fọwọ́ rọ́ lẹ́yìn ọrùn, ọmọ kówó fásàkẹ́.
Èwo ní tiẹ̀ pẹ̀lú Àṣàkẹ́? Kí ló fi wéra? Èwo ní tiẹ̀ pẹ̀lú ẹ̀? Kí ló fi wéra wọn yìí? Ntàṣàkẹ́ ṣe fún mi, ṣó lè ṣe fún mi?
Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yè tán wá digi burúkú.
Kòkó wo ló wòye? Mo dáhùn, kòkó wo ló wòye? Ṣé o wà ń bẹ̀ ńgbà tí mo sun Kóredé ni? O wà ń bẹ̀ ńgbà tí mo tọ́ ni? Ṣé o wà ń bẹ̀ ńgbà tí mo ràn ọ́ léwe ni? Nítorí pé o ràn mí lọ́wọ́ bí ṣe máa rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀, ó lè wá sọ́ di bàbàrà. Dá mi lóhùn, wá sọ́ di bàbàrà. Kò ń ṣe bàbàrà o. Kò ń ṣe bàbàrà o.
Àjàní bàbá Kóredé, tó o bá johun gbé mọ̀mọ́ johun gbé, ọmọ lórí tàbí tèmi àti ẹjọ́ fi sí tẹ́lẹ̀.
Oríta kí ni? Oríta kí ni? Olè ní ẹ.
Olè ní.
Ayókòlówó tó yó ni ẹ. Ayókòlówó tó yó òun ló fẹ́ yà.
Àjàní, mo bọ́ dé mọ́.
Èmi náà bẹ́ẹ̀ dé mọ́. Ọmọ send $4,000 sí mi, mo dẹ̀ fún ẹ ₦20,000, ṣé ìyẹn ò tó ni?
Bàbá pé bẹ́ẹ̀ náà ṣe ṣe lọ́mọ tó ti gbàgbé rẹ tẹ́lẹ̀ tí ò rántí rẹ mọ́. Bàbá pé bẹ́ẹ̀ náà ṣe ṣe téèyàn fi mú jẹ máa kówó fóbìnrin.
Ọlọ́run fi ẹ́ ṣe sábà bí kò rántí ni. Ó dẹ̀ ń pariwo Àṣàkẹ́, òun pariwo Àṣàkẹ́, òun pariwo. Ṣé Àṣàkẹ́ lè ṣe fún mi? Ṣé wọ́n lè ṣe ni?
Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ó lè ṣe dá mẹ́wàá. Ṣé o lè tẹ́rẹ̀ ẹ́ lẹ̀ fún mi?
Bíi tìbò.
Bíi ti bẹ́ẹ̀ náà ni. Ìgbádùn tí mò ń gbádùn lọ́dọ̀ Àṣàkẹ́, mi ò lè gbádùn ẹ̀ lọ́dọ̀ ẹ. Kí ló dé? Ọmọ mi dẹ̀ ló ń fowó ránṣẹ́, òun ni mo fi ń gbádùn. Kí wá ní gbogbo wàhálà ẹ? Aláìmọ̀kànmọ̀kàn ni ẹ́.
Aláìmọ̀kànmọ̀kàn.
Bẹ́ẹ̀ni.
Àkànmú mà ni.
Ó ti mo fọ́ lójú ni.
Èmi tí mo sùn sílé tí mò ń bara mi lẹ́rù.
Ṣé bí wọ́n nìyẹn? Ẹ bá rẹ ló ń bà lẹ́rù, wá ń bè mí lẹ́rù ni. Akọ́ríkọ́ da ẹ, ní tó bá rí kò dà.
Àjàní wo ni?
Bẹ́ẹ̀ mọ́.
Ọ̀rẹ́ mi.
Ayókòlówó tó yó.
Dákun rọra.
Kí ló ń ṣe tẹ́nìkan ò ṣe rí? Lọ́mọ rẹ̀ ń gbowó, ọmọdé ń ṣe yẹn. Onísábàbí lásán ni ẹ́. Ọlọ́run ti ní bó ṣe máa rí nìyẹn. Onísábàbí lásán lásán ni ẹ́. Nítorí pé o mú mi lọ sí kíní, o dẹ̀ fẹ́ sọ́ dìrìgùn mọ́ mi lọ́wọ́. Wọ́n wá gbá kíní kó lẹ kíní fún mi jàre.
Òrèlú òyìnbó.
Oh my God, she's a freaking thief. She's a thief in my house. She stole all my valuable items. I don't care. I'm calling the cops. She stole my watch. She stole my gold. She stole all my jewelry. I'm calling the cops. I don't care. If it wasn't for her, she would be in jail.
It's fine, it's fine. I will deal with them. Ṣé fẹ́ Kóredé? Kóredé, oore ni mo ṣe tí mo pé kó wá ṣiṣẹ́ pọ̀ rẹ̀ mi ló wá lọ jí 7,000. Odidi 7,000. O tún wá dúró síbẹ̀, o tún jí jewelries, o jí gbogbo ẹ̀. Kò sí wàhálà, ẹ fún mi ní ID card.
Tí tèmi ti sọnù.
Ó dà pé
Mo ní fún wọn ní ID card, fún wọn ní ID card.
Àwọn ọlọ́pàá fún ṣọ́ra sí àbí ẹ̀wọ̀n wẹ̀.
Ẹ má
Yá yá yá, ẹ lọ bá ìdí yín wá, ẹ lọ bá ìdí yín wá.
Wọ́n fẹ́ ọlọ́pàá, wọ́n ṣe ní ọlọ́pàá.
Rádaràda.
Ó mọ̀ wá tó ń jí 7,000. Ṣé o ti fún wọn ní ID card?
Ṣé rò pé mò ń ṣeré pẹ̀lú yín? ID card ti ẹ̀dà.
Ṣé bó My friend, fún wọn ní ID card ẹ̀.
Má waste time. Ṣé nǹkan ṣe yín?
Fún wọn ní ID card jọ.
Mo rò pé ẹ̀wọ̀ wèrè.
Pàtó
Ìyá yá yá, fún mi ID card.
Where's the pen?
ID card.
Ti gba méjì.
Ìyá ẹ kọ wá bọ̀ gbà.
So kí la fẹ́ ṣe?
Gbà lọ́wọ́ mi.
Máa jọ torí Ọlọ́run.
Gbà.
Mo ti gbà. Jókòó, ìwọ náà
I stole $7,000 and jewelries and I will pay it within 2 months.
Ah.
Ah, calm down. Ẹjọ́ máa gbogbo yín lẹ máa sanwó yẹn.
Ẹ wọ mo ti kọ́ òrè. Mo ti kọ́. Kí lẹ ní kí n kọ́ mọ̀? Kí lẹ ní kí n kọ́?
Kórèdé story.
I'm calling.
And those $7,000 and jewelry I will pay in 2 months' time. Orúkọ ẹ kò dẹ̀ sign.
Auntie, ẹ fún wa 2 years.
Ẹ ṣe ká.
Sign for two, sign for two.
Àbọ̀ ṣí ni.
Ah.
Sign for what?
Hey!
Jésù mi o.
7,000.
Ẹ ṣe kí you are wasting my time.
Kórèdé. We're sorry.
Jesus. Kórèdé ọ̀pá
We're sorry. We're sorry. We're working on it. Ah! 7,000. Is it
Yes. Ah. You are wasting my time.
We're not. She's
Òun náà nílé yín tí gbogbo ẹ̀gbọ́n náà yìí. Don't worry.
We're working on it.
I will do it.
We're doing it.
Ìyá yíyá ṣe kíá.
Mo ní júrì lọ́wọ́.
Ìyá kọ́ṣẹ́.
Jókòó. Kí ló kọ?
Ìwọ lè relax, o ti kọ́ tiẹ̀. Relax.
Ìyá kọ́ mi jí owó yìí.
Family
Rárá, owó tó lórúkọ wa.
Ó mọ bẹ̀bẹ̀, mo ṣàbẹ̀ fún bẹ̀bẹ̀ ó kúnlẹ̀.
Kórèdé.
Ẹjọ́ lọ́ọ̀bù ara yẹn.
Ìwé wọn rí
Padà. A máa sign it. You are wasting my time.
Mo ń kọ́. Mo ń kọ́. Kórèdé, mò ń kọ́ o.
Ah, Kórèdé, nǹkan tí màá ṣe fún ẹ nílé yìí.
Yeah, I'm calling 911. I'm calling 911.
We are writing Ìgbà mélòó?
No, you are writing it. Don't worry. Don't worry.
I have called.
So the sign. Bóyá àti olè.
Ẹ ṣe àmà sọ àwọn.
Ìwọ àtàní. Ìwọ àtàní.
Kórèdé àti olè wá.
Lọ́kọ̀ọ̀kan náà.
Lọ́kọ̀ọ̀kan wá alákòóbá ó fẹ́ kó bá mi.
Kọ́.
Mo ṣẹ́ lóore ó tún fẹ́ kó bá mi.
Gbégbé, ọ̀yá.
Ìyá kọ tiẹ̀ náà, kọ tiẹ̀ náà.
Kíá, kíá, kíá.
Time.
Mi jí 7,000.
You did it?
Nǹkan tó fi ṣe ní òye mi.
Ọlọ́run ẹlẹ́rìí mi jí 7,000.
Ibo ni 7,000 wà rà?
Àmọ́ kú ó lè kọ́.
Máa kọ́.
Ó fẹ́ kó bá mi sí Amẹ́ríkà.
Ẹ ti wo ilé.
Òun waste time mi.
Ẹ má pè.
Ẹ ẹ ẹ. Àwọn tún ya picture ẹ̀ Jésù. Wọ́n ti yà. Wọ́n ya ID.
Kórèdé kọ kíní.
Kórèdé, nǹkan tí màá ṣe fún ẹ nílé yìí.
Ọmọ yìí ó fẹ́ kí n pa wọ́n lọ́kà kan wá gbé.
No, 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 no.
Ẹ jọ̀ọ́ máa ó Ó ti kọ́.
Nǹkan tó fẹ́ kí n ṣe nìyẹn.
Ìgbà mélòó?
Mi ò lè rí 7,000 2 months, mi ò jí 7,000.
Àǹtí, ẹ fún wa 2 years. Ẹ fún wa 2 years.
No, no. These are my items.
Kúrò fún mi.
Please give us 2 years.
No.
We'll pay back.
Ìyá ẹ wojú mi. Ẹ sanwó yẹn in 2 months. That is what, 8 weeks. Owó àtijọ́ gbogbo ẹ̀ ní kẹsàn in 8 weeks. Ọlọ́pàá ló máa gbé yín o, let's give them to you. Ọlọ́pàá ló máa wá gbé gbogbo yín kúrò bíbá yìí. Rubbish.
Please extend the time. Níbo la ti fẹ́ 7,000? Kórèdé, jọ kí ló fowó ṣe? Ah! Kórèdé, kí ló fowó ṣe? Ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀ ní kí ló fowó ṣe? Ismail Bano ní eré kẹ̀ṣẹ̀.
Kó bá nù ní àárọ̀ Kó bá nù ní àárọ̀ Where do I get it from?
Ismail Bano ní eré. 7,000.
Kórèdé, kí ló fi ṣe? Kórèdé, kí ló fi 7,000 ṣe?
Kórèdé ń Kórèdé ń jalè. 7,000. Ismail Bano ní eré.
Kó bá nù ní àárọ̀ rà. Ah! Yeah.
Òrèlú òyìnbó. Òrèlú òyìnbó. Mo lórèlú òyìnbó. Òrèlú òyìnbó. Kò lè kéré oko wálé. Kò lè kéré oko wálé. Ẹni tá a gbé dání kò yẹ kó tún gbé ní pọ̀n. Ẹni tá a fà dání òun ò tún lè fani. Be careful làwọ̀ kó má bá kó bára rẹ̀. Yeah. All work and no play makes Jack a dull boy. Ìsinmi, ìsinmi, ìsinmi díẹ̀díẹ̀ lára ń fẹ́.
Ilé ìjọ ti wá sọ́dọ̀ mi nìyẹn sí ẹ̀. Ojú tó ti mọ́ni rí ò lè sọ pé òun mọ́ni mọ́. Màá help ẹ. Sórí irú help tí màá ṣe fún ẹ, màá introduce iṣẹ́ kan sí ẹ ní at least wàá máa make minimum of 5K weekly.
Ah, 5,000.
Yeah.
Weekly. Ah, Tọ́ba. Má gbé mi mọ́ra na $5,000 weekly. That's almost 20,000.
You no know wetin I dey do?
Month.
Mi máa move powder ni. I mean, that's the only way you go survive out here.
Ó má gbé mi mọ́ra jàre. Ah, wàá máa mọ̀ bọ́n ṣe make 5,000 weekly. That's 20,000 in a month. Ló wàá máa gbèrú bí báyìí. Ah ah. Mo mọ̀ pé ó ti upgrade but kò tó yẹn.
Ẹ máa gbọ́ nǹkan tí Kóredé ń sọ. Ṣé o mọ̀ pé àwọn tó ń ṣe irúṣẹ́ tèmi ń ṣe yìí, irú coded area tó máa ń gbére? It's called coded life. Kò sí anybody tó mọ bó ṣe ń lọ bíbí.
Ẹ kò tí powder tó ń sọ yìí ni kò fẹ́ yé mi. Powder wo lòun ń tà tó a fi ń make 5,000 a week?
Cocaine.
Ah, irọ́.
Mo ti sọ fún ẹ, condition tó wà yín sìn, tó bá bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣe, màá máa pa bíi 5K, 10K.
Ah, Tọ́ba. Okay.
Ṣé wàá ṣe àbó ṣe? Wàá máa cash out on the steady. Think about it o.
Àwọn ẹlẹ́sìn tí ọlọ́pàá.
Kò sí wàhálà kankan. Ṣé máa jẹun?
Máa jẹun.
Ok. Jẹ́ ń sáàbù ẹ. Pẹ̀lẹ́.
Owó. Ṣe àwọn Kóredé. Ẹ ti bọ́ sínú owó 5,000. Ah!
Omi àmujù yé oyé, inú ló mọ̀ fi ń run ni o. Bí a bá ti pọ́n yín lé o, ó máa yẹ kí ẹ pọ́nra yín lé o. Àgbà kì í wá lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ ni wọ́n ń wí. Kí ló wá dé tẹ́ fẹ́ yàgbáyà? Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́. Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́ o. Irú òbí wo lẹ̀yin fẹ́ yà? Ẹ̀ ń parọ́ tọmọ tẹ́bí nítorí pé ẹ fẹ́ tẹ́gbẹ́ lọ́rùn. Kárí mi kárí mi ń báyé ẹni jẹ́. Bàbá aláṣejù, aláṣejù, bàbá aláṣejù, aláṣejù, ẹ dákun ẹ mọ́ ṣàṣetẹ́. Ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́, ẹ pọ́nra yín lé o, kẹ́ má bàa tẹ́. Irú òbí wo lẹ̀yin fẹ́ yà? Ẹ̀ ń parọ́ tọmọ tẹ́bí nítorí pé ẹ fẹ́ tẹ́gbẹ́ lọ́rùn. Kárí mi kárí mi ń báyé ẹni jẹ́. Bàbá aláṣejù, aláṣejù, bàbá aláṣejù.
Ọ̀rẹ́ tí wọ́n bá ń
Aláṣejù, ẹ dákun ẹ mọ́ ṣàṣejù.
Ẹ kú fàájì everybody.
Ẹ káàbọ̀ bàbá.
Ẹ wà pa.
Àwọn òkè bàbá.
Bámbà. Yàtọ̀ fáwọn ọlọ́tẹ̀.
Ọ̀nà 100.
Ẹ̀yin wà pa. Bàbá ẹ̀dà. Ah! Bàbá Ṣàbí. Bàbá Ṣàbí. Ẹ jókòó, ẹ jókòó yín, kò sí wàhálà kankan. Ẹ bàbá ẹ̀dà. Bọ́ síbí. Mi ò rán ìránṣẹ́. Wo gbogbo àwọn tó wà bíi pátápátá sáàfù wọn ní tán bá mú. Gbogbo àbò dáhùn. Yàtọ̀ fún ọ̀gbẹ́ni tó jókòó yìí.
Sórí gbogbo tó sọ látàárọ̀ yẹn àsí ọ̀rọ̀.
Bàbá Tọ́lání, ṣé sùúrù náà kì í ṣọmọdé, á ní gbogbo orúkọ tẹ.
Ẹni tí ó bá jẹ́ lábẹ́ Jímọ̀ só lè pè lọ́jọ́ ńlá ni.
Sórí ọmọ tuntun mo fẹ́ ṣe. Mi ìfẹ́ kẹ́ni kankan ra ọtí bíi mọ́. Gbogbo tó wà nù báyìí mo rà pa. Màá kọ́kọ́ kó 100,000 fún yín náà.
Tó bá ka. O ò gbọ́dọ̀ ta kankan fún ẹnì kankan mọ́. Kí ni mo sọ fún ẹ?
Fún mi ní ọtí méjì. Kó lọ gbé wá.
Ìyẹn bẹ́ẹ̀, ìyẹn bẹ́ẹ̀. Kó wá béèrè lọ́wọ́ gbọ́ àwọn tó wà níbí. Ẹni tó fẹ́ pepper soup, ẹni tó fẹ́ àsùn, ẹni tó fẹ́ pọ̀nmọ́ aláta, ẹni tó fẹ́ barbecue, ẹja, everything. Ẹni tó bá sáà fún wọn, àfi ọ̀gbẹ́ni yìí nìkan.
Àjàní, kí ló dé? Àgbàlagbà ni wà náà.
Ṣe bẹ́ẹ̀ mi ni ìwọ tẹ̀lé wa bí? Adẹ̀jọ́ fẹsẹ̀ ara rẹ̀ wá bí ni, jẹ́ ká máa lọ.
Ṣé o understand? Ẹni tí ò bá pé, ẹni tí ò bá pé kó ṣe kí ni, kó jáde, akọ́ríkọ́ da everybody.
Ee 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 ee, má jẹ́ kí n bẹ̀ jà o, má jẹ́ kí n bẹ̀ jà. Tí n bá wọ̀ mẹ́ lọ́wọ́, ò ní like mi o, ò ní like mi. Tí n bá fa bírèkì, ò ní like mi o, ò ní like mi o. Ó ti yé ẹ, èmi sọ látẹnu jẹ o, èmi mo gbé ẹ wá bí o, ó ti yé ẹ. Báyìí ká nìkan máa ṣe wèrè fẹ́mi o, ó ti yé ẹ. Wo bí lọ kó ọtí wá fún mi, kó lè bá mi gbé jà wá, pepper soup, that is it.
Ẹ sà, ẹ sà, order from above ni sà. Wọ́n ní pé kí n má ta kankan nínú bíbá ìmọ̀ yàtọ̀ sáwọn kí n serve everybody.
Kí wọ́n fún mi ní ẹja, wọ́n sọ pé wọ́n ti ra bá àpá, kémi kúrò bá kẹlómi bọ́ sí bá ìsàsì. Ó ti yé, ibi tá a ti gbé jura wa lọ, a padà fi ara wa. Tó ti yé, àwọn tó bá bá tẹnujẹ ló bá fẹ́ pa ìwọ, ṣèbí mi àti ìrìnàjò wa bí.
Ọ̀rọ̀ atẹnujẹ kọ́, ọ̀rẹ́ Ọ̀tá nìwọ.
Jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ.
Ìwọ tó yẹ káwọn ọmọ wa ṣe ká máa bá orí nìkan tẹ̀ ń ṣe yìí náà.
Ìta.
Kí wọ́n ta ẹja fẹ́mi, ó sọ pé kémi jáde kúrò bí báyìí.
Bàbá, ẹ bá wọ́n ní tí ẹ sà kí lẹ ní fún yín.
Lọ gbẹjà wá jàre, gbẹjà wá. Lọ sí wá.
Ẹ calm down, ẹ calm down.
Àgbàlagbà ní ẹ̀ náà, gbọ́dọ̀ káwọn ọmọ máa ṣe ká máa bá orí nǹkan tó ń ṣe yìí náà.
Ẹ owó ṣe yẹ kó rí nìyẹn, ṣùgbọ́n tí ẹ̀kọ́ bá sọ pé òun fẹ́ jẹ́ bákan, wọ́n sọ pé kò jẹ́ kankan.
Ṣe sùúrù, ṣe sùúrù, àní gbogbo wàhálà báyìí náà.
Wọ́n fẹ́mi náà ní bí akọ kì í fi géra, wọ́n bá wá pepper soup tó fine, tó láta, tó láta ṣúẹ́ṣúẹ́.
Gbogbo ẹ̀ ní bẹ.
Yeah.
Gbogbo ẹ̀ ní bẹ.
Yeah. Yeah. Wọ́n máa wá já sí já sí já. Ajúra wa lọ sí jàkadì kọ́.
Bẹ́ẹ̀ni bàbá, bẹ́ẹ̀ni.
Ẹ ní ṣe orí burúkú.
Àmì Ọlọ́run àtẹ̀yìn ló
Gbogbo yín lẹ máa ṣe àwọn oríire.
Àmì Ọlọ́run.
Wá tán ló kù lọ.
Sórí irú eléyìí sìn, 1.25 mil lélẹ̀. Ó ní iye tó bá dé bẹ́ẹ̀ yẹn. Kóredé, ó ní question kan tí fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Kí gọ́gọ́ ló ń fowó ṣe? Like, mo rí ó kàn ń ṣiṣẹ́ ni, ó kàn ń ṣiṣẹ́ bí erin ṣá, mi rí nǹkan tó ń fowó ṣe. What are you using your money for? Ṣé dandan ni kò send owó sí Nàìjíríà?
Ah, I have to. I must.
You have to. So you must do it. It's a must that you must send money to Nigeria.
Ah, mo gbọ́dọ̀ send owó sí Nàìjíríà. Kò lè yẹ. I just have to. Mo gbọ́dọ̀ send owó sí bàbá mi. I have to take care of him now. Mo gbọ́dọ̀ send owó.
O gbọ́dọ̀ send owó sí bàbá ẹ̀ ní kó kàn máa ṣiṣẹ́ ká má rí yàtọ̀ lára ẹ̀. Wà á máa sọ pé o ò lákòjọ, o ò ní savings, o ò ní kankan. Ah, èmi gan tó ń bá ṣiṣẹ́, mo mọ iye tí mo ti pa lára ẹ̀. Mo dẹ̀ mọ nǹkan tí mo ti fowó ṣe. So mi mọ nǹkan tí wọ́n ń fowó ṣe. Ṣé gbogbo owó tó bá pa ló máa send sí Nàìjíríà?
Tó bá kò lè yẹ. I just have to send the money. Ṣùgbọ́n so just
Kò lè yé mi.
Bá mi fi size yẹn síbẹ̀. I need to give it to that guy.
Oh, okay. Eh. Ah, ọwọ́ ẹ̀ ń gbọ̀n náà. Má worry sílẹ̀. Lọ send owó lọ bá bàbá.
Àlàáfíà fún yíyé yìí o.
Àlàáfíà fún ẹni tó ń bọ̀.
Ètò rẹ̀ ṣó dẹ̀ da kó máa bínú káwa má lè mú ẹ wálé. Wọ́n ní tí ọ̀bá ń dàgbà ṣe ló ń ogun jà. Inú tóbi lánàá ẹ̀ ti pọ̀ jù. Àwa tó ń pẹ̀ ṣódà kó máa bínú jọ́ mi ká má dá sí i. Ká má lè mú ẹ wálé, kí la pera lọ́rẹ̀ẹ́ fún?
Ó máa ń dùn mí lọ sá.
Ipe kí ni?
Ó máa ń dùn mí. Kéèyàn fi ọ̀nà lẹ̀ kó dẹ̀ máa wọgbó.
Ìtumọ̀?
Kéèyàn rí òdodo ọ̀rọ̀ kó má lè sọ̀rọ̀. Dúró, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ká tiẹ̀ wá sọ pé kankan ṣe Àjàní bàbá Kóredé.
Ṣé kankan náà tó ń ṣe wọ náà ni? Mo dẹ̀ believe pé wọ́n normal. Bọ́yọ̀ dẹ̀ tí wàá bá ó ti fún ẹ ní kankan tó rírí tó lérò pé ó lè rí lọ́wọ́ ara títí ẹ, torí ẹ ló ṣe ń sọ̀rọ̀ rádaràda lẹ́nu. Ṣé wà ní Àjàní wù lánàá yẹn? Àjàní ń sọ fún wa yẹn, ẹ everybody ẹ bọ́ sí báyìí, èló ni ìwọ ti mu pepper soup, èló ni ìwọ jẹ, ẹ̀yin ẹ kúrò ń bá ẹ jẹ́ káwọn eléyìí bọ́ sí bá lórí kíni náà. Àjàní bàbá Akóredé fojú tèmi gbolẹ̀ nílé ọtí níbi tá a ti ń ṣe fàájì. Èló ló ń bẹ lọ́wọ́ ẹ̀ gan-an tó ní kárẹ́ Àyìndé wá kọrin fóun? Ọmọ ń sọ ọjọ́ bíi ọdún kan, ọlọ́ pé Wàsíù Àyìndé tọ́ba pé 10 years ṣé yọ̀ lọ jí Barrister ni. Àmọ́ tí òye wọ́pọ̀ dùn tó yí ẹ lọ sọ̀rọ̀ ẹ̀ tó máa ti wá yí olùnàgó náà ló máa ti lọ ẹ̀. Èmi mọ bó ṣe jẹ́ èèyàn, èmi náà máa dẹ̀ tó mọ bí màá ṣe ṣe.
Síbẹ̀síbẹ̀, ọ̀gbẹ́ni, ìwọ nìkan kọ́ ló mọ̀rọ̀ sọ. Nǹkan ò ṣe èmi, mi ìdẹ̀ níbà wọn torí gbogbo láyé, ṣùgbọ́n tí ó mọ̀ ni látànà kó tó dé ni mi ì ní fìgbà kankan báyọ̀ fọwọ́ sí pé ká fa wàhálà. Ṣe sùúrù, ọ̀gbẹ́ni, ṣe sùúrù, take it easy. Kó yẹ kó le tó yẹn náà.
Kò yẹ kó le tó o.
Yes.
Kò yẹ kó le tó yẹn. Ṣé o ò sí ṣé wàá jọ wà ń bẹ̀ lánàá ni ó máa tójú wa rí ọmọ bá ti kúrò mẹ́ẹ̀ lánàá, ẹsẹ̀ mi ń gbọ̀n báyìí ni níbi tẹ́mi ti ń gba yìí, ó kàn mí lábùkù ń bẹ̀, ó wá ń pàrọwà fẹ́mi kémi ṣe sùúrù.
Sórí ọ̀rọ̀ ẹ yé mi, ṣùgbọ́n kò kí ń wó ruru káwa ruru, àfi tí ò bá ní tó sùúrù kí pọ̀ jù.
Mo ti gbọ́ títí ẹsẹ̀.
Àti pé tí èkúté lè bá farabalẹ̀, á jẹ nínú ọlá olóńgbò. Á jẹ nínú ọlá olóńgbò.
Olóńgbò náà ló máa padà pa èkúté. Ní tí òye wọ nìyẹn. Olóńgbò yẹn ló máa padà pa èkúté. Tẹ́kùté bá jẹ́nu ọlọ́ olóńgbò, ó sún ọjọ́ ọkú ẹ̀ síwájú ni. Tó ní bó ṣe ń jẹ ọlá yẹn tó báyìí, tó bá máa gbẹ́sẹ̀ kí ní ẹsẹ̀ kejì, ẹnu olóńgbò ló máa gbé sí. Possibility wà o, ibi tó wọ mọ́tò dé kó fi ẹsẹ̀ rẹ̀ rìn kọjá gbogbo bẹ̀.
Kí la gbé, kí la jù, ọ̀rọ̀ yìí àbí mi.
Tí ẹ gbọ́ ná, ṣé òótọ́ ni pé wọ́n sin òkú arákùnrin yìí sí Canada? Kí ni nǹkan tó máa ń ṣe àwọn ará abroad báyìí nígbà tí èèyàn kú sí Canada tẹ́ ẹ ní kán mọ́ gbókò ọ̀hún lọ́mọ wálé? Kí ni wọ́n kí ṣé wọ́n fẹ́ sun òkú jẹ lọ́hùn ni?
Ẹnbí náà nǹkan ṣáwọn ẹbí ẹ̀ máa ya jẹ̀dí. Kó wọlé síbì kan jàre kó
Àwọn ọmọ ẹni kú ọ̀sán jọmọ ẹni nù lọ.
Ẹ wò, ẹ wò, kí ló ń ṣẹlẹ̀ gbogbo wọn? For the past 3 days mo ti ń pe lady. I don't know what's going on. Níbo lẹ fi girlfriend mi sí? Ẹ jọ ń gbé inú lẹ́yìn ni. Ẹ wọ́n sọ fún mi pé ẹ̀mọ́ tó lọ. Báwo ni ẹ ṣe máa jáde nílé tẹ̀mọ́ tó lọ? Tó bá pè láti lé, èmi náà máa pè. Kí ni fẹ́ sọ fún wọn? Mo ti kọ́ nọ́mbà ẹ̀, kò gbé kọ́. Máa pọlọ́pàá o.
Ah, ẹ dẹ́bùdẹ́bù ẹ̀ káwọ́ mi o, kí ló dé gan? Ah, gbogbo akọ́là ń wà ní láì ṣàròbó. Gbogbo wa understand the fact that kò sí ilé, ó dẹ̀ kúrò nílé. Àwọn wa náà ní nà kí la máa ṣe sí i? Bò èyí tó bá everybody báyìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èyí tó bá mi ní wàhálà tó kó mi sí lọ́dọ̀ Mr. Anderson. Haba now, Olúwa ẹ ti kọ signature báyìí ti tọwọ́ bọ̀wé. Àmọ́ ibi tó ń gbé lọ, signature ti rìn lọ. Wọ́n wá dé sí wọ́n kó lówà ìmọ̀ roga. You put your signature to this. Some, is this not your signature? Yeah, you put it so you have to come
Jọjọjọjọjọjọjọ gbọ́rọ̀ àkàrẹ́ bíbá ǹdọ̀ wá bí iná.
Gègé.
Èwo ni o tọwọ́ bọ̀wé, o tọwọ́ bọ̀wé tó jẹ́ kíyàn gbọ́ràn? Ṣé ìwọ nìkan ló tọwọ́ bọ̀wé ni? Ṣé èmi náà mi ò tọwọ́ bọ̀wé? Nonsense. No, but seriously, seriously, right? Níbo ló lè wà? Where can she be?
Ọwọ́ yín mo ní máa bèrè.
What of that Oga Toba or something?
Toba, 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 that's true, that's true. Listen, there was this time tí èmi àti Kórèdé tájọ rí tó dẹ̀ send address, tó dẹ̀ ló send address yẹn sí.
Ó
O fẹ́ wọnú fóònù.
Má bínú, ṣáà wá. Oh my God.
Yeah, òun lélẹ̀. Dúró, ẹ jẹ́ n try nọ́mbà rẹ̀.
Ṣé o ti ring?
Kò connect o.
Ó yá, fún mi nọ́mbà yẹn.
Okay, òun lélẹ̀.
Wọ́n náà pè, wọ́n náà máa pè.
Fóònù mi ò sí bí ó wà lókè.
Kò lè sí bí, mo mọ̀. Kò lè sí bí.
Ṣó ń dún?
Kò gbé.
But then address ẹ̀ wà bí báyìí. Yeah.
Let's go there now.
Ah, ẹ wo Uncle Gabriel, ẹ ṣáà mọ̀ pé mi ò ní pẹ́ máa lọ síbi iṣẹ́.
Èmi náà dẹ̀ ní class. But what of tomorrow morning though?
Yeah, a lè jí lọ láàárọ̀ la.
Okay. Oh, just send me the
Oh, okay. Máa send ẹ̀ sí yín sí.
Ẹ wá ṣé tí wọ́n ń lọ nìyẹn.
Send the address to me.
Ah.
Yeah.
Thank God, at least.
Yeah. Sent. Sent.
Oh God, at least that is one way forward.
It's backward.
Wàá kàn máa ranjú wọn máa.
Ojú ẹ̀ ni mo.
Gbogbo wa kó là ń wá ní.
Ìsábà náà mẹ́rin ló
Àwọn kì í mọ̀mọ́ fún mi ní super story èdè yẹn jọ ìsà.
Inú ló mọ̀ fi ń run ni o. Bí a bá ti pọ́n ilé o, Ó máa yẹ kí ẹ pọ́nra yín lé o.
Bàbá o, bàbá o sà, tuale, bàbá àgbàlagbà, number one.
Àgbà
Ǹlẹ́ ọmọ ṣàlàfíà ni?
Rárá sà, number one.
Ṣé wà dáadáa?
Olórí oko gbogbo àwọn fọ́níṣọ̀ ó pọ̀.
kórí ọmọ tuntun
Number one bàbá, ẹ ra sà, ẹ ra sà.
Báwo ni? Mo bí sí mo ṣiṣẹ́.
Bàbá ẹ wò ó jẹ́ èmi kan ní pé kí n mú wá fún yín. Bàbá ṣe bó ṣe wà yìí, àwọn lọ́balọ́ba ló ń lò. Ẹ lè rí lè lọ́wọ́ àwọn I never chop, àwọn olóòórùn náà, àwọn president, àwọn chairman, àwọn èèyàn ńlá bíi ti yín báyìí. Mo dẹ̀ wọ́n pé bẹ́ẹ̀ ṣe wà yìí lásán. Tó bá ti rí yín báyìí, ó yẹ kó máa rí ọlá lára yín lè kẹ́yìn ọ̀gẹ̀ gálà tó ti yẹ yín gbé. Eléèbó ìwà yìí. Tẹ bá kàn ra tẹ how to make chair síbẹ̀. Bàbá kò ní ìpẹ́ ẹ mú ṣù ẹ mú kinní kan. Wọ́n máa gbé gbogbo ẹ̀ jáde báyìí, wọ́n máa wò ẹ kan. Ó ti yẹ yín, no stress. Bàbá.
Ìyẹn lè.
Ẹ nà ẹ wò.
Ṣé eléyìí náà tún gbé dé nsìn? Kí wọ́n ti ń porúkọ eléyìí?
Ó ní iPhone lélẹ̀, iPhone X lélẹ̀, ó pọ̀.
Ok, mo máa ń gbọ́ iPhone yẹn.
iPhone ni ó lọ fà.
Èmi ò mọ iPhone rèé. Èló wà ló fẹ́ jùlẹ̀?
Ah, bàbá bóyá wà ẹ́ lásán torí kò jẹ́ yìí 250 ní bóyá wà ẹ́ 250.
250 kìíní, 250 kìíní. Èmi ò lè san 250, mi ní 250 o. Jẹ́ n san 200.
Ah, bàbá 200 ẹ ṣe bóyá wà yìí lásán ó lọ fún àgàn ọ̀kan tí mo mú fún yín. Ẹ mọ value ẹ bóyá wà ẹ tẹ bá dé abroad àwọn òyìnbó yẹn ló máa ń àwọn ń lo àwọn fóònù olóòórùn ojú yẹn máa rí báyìí, everybody ojú lẹ máa rí ẹ.
Ò fẹ́ gbá mi níjọ́.
Ah, bàbá irọ́ mi lè gbá yín, àmì lè ṣe irú ẹ̀ fún yín bàbá.
Ò gbá mi. Ò gbá mi ni.
Mi lè ṣe irú ẹ̀ Ọlọ́run ó lọ fà.
Anyway, ó wù èmi náà láti rà, ṣùgbọ́n tó bá gba 200, èmi ni mo fẹ́ sanwó ẹ̀ o, torí mi ò fẹ́ yọ ọmọ mi lẹ́nu, torí gbogbo nǹkan tó ń ṣe lọ́rọ̀ mi ó pọ̀, ó ti gbọ́. Tó bá gba 200 kí n rà á.
Bàbá kò sí wàhálà abẹ́ sọ yẹn náà, ẹ̀yin náà ẹ̀ kéré nínú ayé, ẹ lè gba nǹkan tí lọ, ó ti lọ náà ni, ó ti lọ, it's gone.
Ọ̀dà. Jẹ́ ká wá ṣe báyìí, èmi ò lówó tí mo fẹ́ fún ẹ nísìnyí. Bákan méjì ló wá máa ṣe o, bákan méjì ló máa ṣe. Number one, bóyá kó filẹ̀ tó bá di lọ́la kó wá gbowó ẹ̀, tàbí kó máa mú lọ tó bá ń bọ́ àgbowó ẹ̀ kó mú dání, èwo ló fẹ́?
Ẹ bàbá kan tó máa ṣẹlẹ̀ ní pé ọ̀la náà ò pẹ́ jù, èmi máa mú wá fún yín lọ́la, anytime kò jẹ́ kémi mọ̀, èmi máa mú wọlé, mi ní late, no stress bàbá, no stress, try late.
Ṣé o rò pé máa gbowó ẹ̀ lọ ni?
No, ah, bàbá kò ṣe bẹ́ẹ̀ mọ́, orí street lè à, àzọ ọmọ ọgbọ́n ọmọ ìgboro tó bàbá ó ti yé yín.
Gbà lọ́wọ́ mi, tó bá di lọ́la kó mú wá, o gbọ́dọ̀ má mú wá o, ó ti wù mí bó ṣe mú wá yẹn o.
Ọ̀la ó máa ó máa dé mi. Bàbá, ah, ó máa kàn yín lára Ọlọ́run, no stress bàbá, tuale, tuale bàbá, ẹ ṣé gan, tuale ó pọ̀.
Kò jẹ́ kó kàn mí lára. Pẹ̀lẹ́. Ọmọ ìgboro tó bá yá ẹ fẹ́ lè máa ta pátá sí ọ.
Yeah. Ẹ kò sí wèrè náà. Wọ́n fà kọ́ ilé mention. Yeah, a lè pàdé lálẹ́ náà, àwọn ṣe problem. Ẹ yẹn ò ṣe problem. Bottles on me now. Ẹ̀hẹ́.
Ah. Hello, Daddy.
Hello? Kórédé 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 ọmọ mi, ṣàlàáfíà ló wà?
Yes, Daddy.
Ohun yẹn yẹn gan ó lẹ̀. Ṣé o ṣẹ̀ṣẹ̀ jí ní àbí báwo ni? Ìyá night ló ṣe, night ló ṣe ìyá pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, Ọlọ́run á kú fi iṣẹ́ yìn ẹ̀. Mò ń fún ẹ ládùúrà ń bí o, mò ń fún ẹ ládùúrà ń bí. Mẹ́ẹ̀ bóyá kí n dẹ̀ kí n pè ẹ́ létà kí n sọ ohun tí mo fẹ́ sọ. Ok, kò sí wàhálà kankan, mo ní ìdówó náà ni. Mo ní ìdówó ni.
Hello, lẹ need.
$2,000 tó.
Ah. Mo ò ní tó yẹn lọ́wọ́.
$2,000 náà ni mo fẹ́.
Okay. Okay, ma try láti get ẹ̀.
Kò fi ránṣẹ́ o, àṣẹ ni o, àṣẹ ti gun o.
Títí ọ̀la. Alẹ́ yìí mọ́la màá ti send ẹ̀. Kò ní pẹ́ rárá.
Kò ṣe Ọlọ́run àkókò gbàdúrà ẹ̀, Ọlọ́run á dẹ̀ dúró tì ẹ́. Ṣùgbọ́n iṣẹ́ ọmọ mi, màá máa retí ẹ o.
Okay, sir.
Màá ṣáà máa retí owó lọ́la, ṣùgbọ́n.
All right, sir.
All right. Iṣẹ́.
Abeg, show.
Ah, wetin happen?
Nothing. I been just dey wonder now. Any more package? We get packages to come in like today, tomorrow.
Kò yé mi, package bíi ti báwo?
Package now, like, you know, make.
Package no dey.
Ah, kí ló kí?
Kí ló kí ló kí ni? Ah, but Korede, no be Wednesday you carry last package and you collect 2K? So wetin you need that package for? I no understand. Wetin you dey use all this money do? So need owó tó yẹn?
Ah, no, mo kàn need owó kan, like extra owó kan, like èyí sọ́la. So mi mọ̀ bóyá tí mo bá lè rí small package náà, bóyá díẹ̀ kí n kàn sáré tà, ṣo get.
Korede, there is something fishy. Me like bó ṣe ń ṣe. You are kò mi understand. Ó wà kàn máa wà máa ṣe gbogbo kinní náà kò yọ lára ẹ̀. Kí ló fi gbogbo owó yìí ṣe?
Wo, like you don't get. Mo kàn need the like just a small amount, just kó má pọ̀, like maybe a few pounds.
Korede, You have to slow down.
Eh?
You have to be very careful. What are you doing? Eh? Ṣé fẹ́ ṣiṣẹ́ para ẹ ni? Àtìgbà tí mo ti wọ̀ ẹ́ yìí package wípé kó ṣáà máa ṣiṣẹ́ yìí náà ni. Kò dẹ̀ yọ lára ẹ̀. Wo ọ̀gbẹ́ni, you ó tiẹ̀ lè rush mi tó bá ti lè dúró di bí àbí next week. Kò sí nǹkan tí mo lè ṣe sí, kò sí package kankan lẹ́lẹ̀.
Ah.
Àbí?
Okay, jọ ṣé mo lè rí bí àbí $500 yá lọ́wọ́ ẹ̀?
Mi ní.
Ṣé mo?
Mi ní.
Ẹni bá
No na, like, you know, má dá padà now.
Má worry, mi ní dúró di next week, tó bá ti ṣiṣẹ́ owó ẹ̀ wá gbowó ẹ̀.
Kó bá mi sọ fún
Kan ṣe náà àrí lára ẹ̀.
pé àjòrè mo wà.
Tọ́ba.
Kó bá mi sọ fún pé kò easy.
Kí mo fẹ́ ṣe báyìí? Daddy need owó ní urgently.
Ẹni rí bàbá mi o, kó dákun kó bá mi ṣàlàyé fún
Àbí kí n ta fóònù yìí ni? Òun máa pé tó bá dẹ̀ ṣe láwọn kan lọ́wọ́ ẹ̀, jẹ́ kí n pè é, kí n ta ilé náà fún kí n wá di kí n mọ̀ pé
pé ìrìn àjò mo wà. Mo ṣiṣẹ́ kárakára kí n tó rówó.
jẹ́ n pe Flo.
Kò yé wọn rárá, wọn ò mọ̀ ohun tí wọn ò mọ̀ ó ṣàgbá wọn.
Jẹ́ n pe Flo.
What you know, you know. What you don't know, you don't know. Ohun tá ò mọ̀ ó ṣàgbà ẹni. Easy. Ìlú òyìnbó, ìlú òyìnbó, easy. Ìlú òyìnbó, ìlú òyìnbó, easy. Ìlú òyìnbó, ìlú òyìnbó, easy. Ìlú òyìnbó, ìlú òyìnbó. Ẹni bá bá mi rí bàbá mi o, kó bá mi sọ fún pàjọ́ ni mo wà. Kó sọ fún kó ṣe sùúrù, ó ṣàgbà ẹni easy.
Alpha Flo now.
Hello, Korea.
Àwọn kan tí mo kó fún ẹ, Alpha pẹ̀lú ẹ̀.
Ó mọ̀ kó tó ṣẹlẹ̀, mo ti value àwọn ọjà yẹn. Kò really nílẹ̀. Ọjà yẹn ò really gbọ́jà pé owó yẹn ò pọ̀ lórí ẹ̀. Ẹ mo ti bá àwọn tèmi sọ̀rọ̀, àwọn méjì wọ́n ṣàní ẹyọ kan sọ 300, ìkejì ń sọ 350, but mo kàn ń sọ pé ókè o, ẹ̀hẹ́n, nítorí ó jẹ́wọ́ ni o, mo ní pé ká ṣe ní 420.
Ah, Flo, ah, kò lè work now. Iye yẹn ti kéré jù, man.
Mi ò lè parọ́ fún ẹ, mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè parọ́ fún ẹ.
Flo, no, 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 no. Ah, you don't get it. Like, I need money badly.
420 ni ó lè gbé ọjà yẹn jáde. Ọjà yẹn kò sí kankan gárà náà.
Ah, no, no, kò lè work. Àwọn kìíní, why you wan hide nǹkan tó ń sọ yìí now?
Anyway ṣá, màá tún bá wọn sọ̀rọ̀.
Okay, you know what, Flo? 500 ni mo wá. Oh, get it, like I really need it. Like that 500, mo need it. Buy, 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 buy ni. I swear, mo lè ṣe anything. Just see, abeg, just give me, just I need the money now.
Anything. Korea.
Hey now.
You sure? Anything. Sí wàhálà. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ ń sìn. Mo ti ń bọ̀ lọ́dọ̀ ẹ̀.
You dey come my side? Ah, okay, mo wà nílé, máa bọ̀.
Kò sí wàhálà, mo ti ń bọ̀. Alright.
Okay now.
Mo ṣiṣẹ́ kárakára kí n tó rówó. Kò yé wọn rárá, wọn ò mọ̀. Ohun tí wọn ò mọ̀ ó ṣàgbá wọn. What you know, you know. What you don't know, you don't know. Bí a bá ti pọ́n yín lé o, ó máa yẹ kí ẹ pọ́nra yín lé o. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ ni wọ́n ń wí. Kí ló wá dé tẹ́ fẹ́ yàgbáyà? Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́. Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́ o. Irú òbí wo lẹ̀yin fẹ́ yà? Ẹ̀ ń parọ́ tọmọ tẹ́bí nítorí pé ẹ fẹ́ tẹ́gbẹ́ lọ́rùn.
What is wrong with you? Kí ni mo rubbish? What is this?
Kárí mi,
Kí ló kó yánmọ̀yánmọ̀ yìí now? Ah!
Bàbá aláṣejù, aláṣejù, bàbá aláṣejù, aláṣejù, ẹ dákun ẹ mọ́ ṣàṣetẹ́.
Hello, Daddy.
Kóredé ọmọ mi, ọmọ alálùbáríkà, ò ní tẹ́, ò ní tí, ò ní daṣọ àbùkù búra.
Yes, sir.
Kí ló ṣe wọn tó rí báyìí?
Mo ti get owó yẹn, máa send ẹ̀ sí yín. Bẹ́ẹ̀ni, sir. First thing láàárọ̀ la máa send ẹ̀.
Ah, ah, òótọ́ ni. Ìwé mímọ́ méjèèjì náà ló sọ bẹ́ẹ̀ wípé ọmọ tó bá lówó lọ́kù tọ́jú àwọn òbí ẹ̀ àti ìyá àti bàbá yẹn lálùbáríkà fi máa lé sí. Kò ṣe é, ọmọ á tọ́jú ẹ̀yin náà.
Daddy mi, I don't understand nǹkan tó ṣe mí. Nǹkan ṣe mí. Mi ò wá okay.
Torí pé ẹ fẹ́ tẹ́gbẹ́ lọ́rùn. Kárí mi, kárí mi
Okay, mo ti gbọ́.
Kò ní rẹ̀ kàkà kó rẹ̀ kó mú rẹ̀ rodò kó fowó ẹ fẹ́ gbéra.
Mo ti gbọ́, sir.
Thank you, my darling daughter. O ṣé.
Máa send ẹ̀.
Ẹ dákun ẹ mọ́.
Yes, sir.
Take good care of yourself o. Bye.
Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́.
Ó dàbọ̀.
Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́ o. Irú òbí wo lẹ̀yin fẹ́ yà? Ẹ̀ ń parọ́ tọmọ tẹ́bí nítorí pé ẹ fẹ́ tẹ́gbẹ́ lọ́rùn. Kárí mi, kárí mi ń báyé ẹni jẹ́. Bàbá aláṣejù, aláṣejù, bàbá aláṣejù, aláṣejù, ẹ dákun ẹ mọ́ ṣàṣetẹ́. Ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ẹ pọ́nra yín lé o, kẹ́ má bàa tẹ́. Ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́.
Everything. Put everything together like that.
Where is the scale?
Dey inside.
Kí láyé yìí wá dì? Níbo láyé yìí lọ náà? Mo lẹ́ni ọ̀rẹ́ dà.
Shafi, why? I freaking introduced Mike to you as my boyfriend. Why did you go on a date with him?
It was just a harmless date with the boyfriend that you freaking introduced. I didn't ask him to take me out. He was the one who wanted to take me shopping.
Shafi.
Oh, it's you.
Of course it's me. How you doing?
I'm surprised you even remember my name with the way you were giving me attitude the other night.
No, but seriously, he gave you the key to his house.
Yeah.
Shafi, this is serious. Oh. It be like say Jackson don dey fall in love.
Jackson has fallen hook, line, and sinker.
E no shock you, me? Eh? E shock me o. Wait oh, wait, wait, wait. So na Shafi dey act inside house like housewife.
Your boyfriend is here. I gave him the address that you'll be here.
Hi, ladies.
Ade, what do you want? Why are you stalking me?
Hey, ṣe di balabala.
Do you want to take me out to dinner? I would love to go to dinner with you.
So what's the meaning of all this nonsense now, Shafi? All you think of collecting money from another man, talk more of even going on a date with him. Ṣé o fẹ́ pa mí ni? I want to marry her. I want her to be the mother of my kids.
They swear give you. Shuffle me back.
See you.
So if Shafi comes back to you now and say, "I'm so sorry, I don't know what happened," with her eyelash, you open your chest and hug her back.
Kó má fi bínú ẹni àgbébí níbí ó dání. Ìyá mi ò bàbá.
Wọ́n tó ń bá mi pò mí understand yẹ. Òun kó èrè mi lórí nǹkan tí mi mọ nǹkan kan pa ẹ̀. Mi mẹ́ni tì nípa ọ̀rọ̀ Kóredé náà.
Ọ̀rẹ́ wa, ó tún ń deny. Ó dáa, n tí mo bá wá ni pé wọ́n ṣe máa release Kóredé ní detention tó wà nílùú òyìnbó. Ìyẹn ni kò bá wa ṣọ̀wọ́n ẹ̀ sìn.
Wọ́n ti máa release Kóredé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní detention tó wà nílùú òyìnbó.
Ẹ̀ náà.
Èmi gẹ́gẹ́ bí inspector tó wà ní charge case ẹ̀ lọ́wọ́n àbí. Àbí kí nìkan tó fi ń lọ̀ mí yìí náà? And then jẹ́ kí èmi sọ kinní kan fún ẹ o. Ọ̀rọ̀ Kóredé yẹn dó èmi ò tí ì lọ́wọ́ sí. Àmọ́ àwọn Yorùbá sọ wípé ẹnikẹ́ni tó bá ń yọ́ lẹ́ẹ̀dà, ohun burúkú máa ń yọ́rù wọn ṣe ni. Bàbá Kóredé Àjàní ó ti dalẹ̀. Possibility wà kọjá pé àwọn tó láyé ni wọ́n kàn ń bínú tèmi rẹ̀ tí ò fọwọ́ sí.
Ṣé pé pẹ̀lú ìtò ìṣẹ̀lẹ̀ ìwò tí ìbínú rárá?
Ọ̀ọ̀, mi ò bínú náà. Mi ò tí ì sẹ́ni tí.
Ó ti gbàgbé pé lè láti jọ sọ̀rọ̀ tí mo wá bá ẹ lórí ọ̀rọ̀ pé òbínú lọ ń jọ sí ní bíi apalọ̀ tó ń sọ fún mi wípé tó ń pàwòwe àti wáyé onínú ògùn ibi tó wọ mọ́tò dé afẹ́ kí ló fẹ́ gbà nú ọ̀rọ̀ yìí? Mo jẹ́ kí n sọ fún ẹ. Ọjọ́ tó ń pàkan ọ̀rẹ́ gbogbo wa lè jẹ́ ń pa.
Èmi tiẹ̀ rò pé bí Fálétí ṣe kú yẹn, òwe máa kú ní Nàìjà ni. Mi mọ̀ pé bàbá Fálétí fọmọ sílẹ̀. Inú mi dùn, ọmọ gidi ní ó mọ̀wé, ó ti yẹ. Àmọ́ jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ọmọdé tó sọ̀kò lágẹmọ, ọmọ yẹn ò ní kú o, kò dẹ̀ ní rùn, àmọ́ màmá pọ́n lásọ ni. Níbo níbẹ̀ yẹn?
Ẹnu ọ̀nà ilé ẹ̀.
Mo fẹ́ kó gbabẹ̀ jáde padà. Inú ti fẹ́ máa bí mi, mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu.
Títí ẹ ti bàjẹ́.
Yeah. Jáde. Jáde. Ṣe rí gbogbo èèyàn kọ́ ló lórí ọ̀rẹ́ yíyan. Eléyìí tí mò ń wo yìí kò kí ṣe ọ̀rẹ́ gidi. Ah, tó bá dẹ̀ sọ́ra gan, wàá forí kó nínú nǹkan tó wà lẹ́yìn.
Kí wọ́n má bá báyé rẹ̀ jẹ́ o.
Hello, Ajani. Owó tí mo ní ni mo fẹ́ yẹ yìí o. Á dẹ̀ better kó gbà kó lò dáadáa. Lọ bẹ bàbá Tọ́lá ni o. Lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ Kóredé tó ń ṣe wọ̀nwọ̀n l'Amẹ́ríkà. Mò ń sọ fún ẹ ńgbà yẹn, ẹ ṣe sùúrù, ẹ má jà. Òun náà a sọ fún títí ẹ ká gidi borí bíi fáànù Taiwan ẹ gbọ́. Òun ló délé yìí. Lọ bẹ bàbá Tọ́lá ní, ṣó ti gbọ́? Èmi ò ní kó lọ jà ń bẹ̀ o. Mi ì rán ẹ pé kó lọ jà, mi ì dẹ̀ sọ, kò dẹ̀ rán mi sí ẹ o. Ṣùgbọ́n mi ní lajúlẹ̀ kí nǹkan máa bàjẹ́, kí n má gbé ìgbésẹ̀ àtúnṣe. Àtúnṣe lè tèmi ṣe yìí lọ́bẹ̀ kẹ settle amicably kí wàhálà tó wà nílẹ̀ tán. Mi ní sọ jù yẹn lọ.
Akànmú, Akànmú, bọ́tà wa ń bí. Àṣírí ẹ ti tú. Kò sí tó bò lábẹ́ ọ̀run o. Ṣé o mọ̀? Kò sí kankan tó bò lábẹ́ ọ̀run. Ìwọ lè lórí láyà, ìwọ lè ṣe mí, ó lè ṣe mí. Ó ń lọ nà ọ́ sèmi látara àwọn ọmọ mi. Ó fẹ́ sọ Kóredé dìdàkudà. Àṣírí ẹ̀ tú. Mo ń wọ́ndà náà. Ah, Ọlọ́run, ìjà ìlara ò máa ń tán bọ̀rọ̀bọ̀rọ̀. À ń jù wọ́n ò máa ṣe wí lẹ́jọ́ o. Ìwọ lára ẹ̀mí.
Kò dẹ̀ sí nǹkan kan tẹ́lẹ̀ fi pọ́ sí mi ṣe.
Kádàrá tèmi nìyẹn.
Kò sí nǹkan kan tẹ́lẹ̀ fi dáàdì mi, kò sí nǹkan kan tẹ́lẹ̀ fi wá ṣe.
Kádàrá àwọn ọmọ mi nìyẹn. Ọlọ́run ní ká ju ẹ lọ, àlẹ́ ti ju ẹ lọ. What is your problem? Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí pọ́pùsì mi ò rántí fi sí ni pé ẹni tó bá ju ni lọ, ó lè ju ni nù.
Dánúdánù.
Ṣẹ́rí dáàdì mi jù yín lọ, ó dẹ̀ máa jù yín nù tẹ́ ẹ bá fọwọ́ síbi tó yẹ kọ́wọ́ yín wà, tẹ́ ẹ ṣe fìlà bí apẹ̀ tọ̀.
Kí ló dé?
Àjàní bàbá tiẹ̀ ju èmi lọ.
Láyé yẹn má sọ pé Àjàní bàbá tẹ́ ẹ dẹ̀ náwó sí bàbá mi ṣẹ́gbẹ́.
Àjàní ò sọ fún gbàjọ ṣe kékeré ni.
Ṣé mi ò wá ju ẹ lọ ni?
Ọdún kan.
Ẹ lọ́ra alájà tó bá jẹ́ pọ̀ṣù 6 ni.
O ò dẹ̀ bú kú òun bẹ́ẹ̀.
Ẹ bá wá tó bá wá pa tó bá fún yín lọ́pàá.
Àbọ̀lẹ̀ ọmọ yìí.
Tó bá fọ́.
Ó fẹ́ mi.
Tó bá try ẹ̀ wá lulẹ̀.
Nínú lẹ́mi.
Bẹ́ẹ̀ ni.
Mi fẹ́ mọ ìgbà tẹ́ fẹ́ wá tẹ̀ ní lulẹ̀. Àwọn talẹ̀ ń bá ṣe.
Àjàní bàbá Kóredé.
Yes.
Ìwọ àtọmọ rẹ lanu pàkàpàkà sọ̀rọ̀ sí mi.
Bẹ́ẹ̀ ìwọ ni.
Àfàìmọ̀ kí bàbá rẹ mọ̀ fojú sunkún wọ. Èmi tẹ́mi bá wá.
Kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe. Ṣé ní ogún ọdún lé ní òkè gbọ́yìn.
Tí o bá tún mú èkún kó fẹ́ na ọmọ mi, tí kún ẹyin ò bá pẹlẹbẹ kó pè mí lọ́mọ àlè.
Ọ̀dà èmi ni mò ń ṣe pé.
Mo kàn wá wọ̀nà ẹni. Mo wá ṣe kí ni? Mo wá wọ̀nà ẹ. Mo fún ẹ ní ìkìlọ̀. Tí n bá tún rí ọwọ́ ẹ, tí n bá tún rí ọwọ́ ẹ, tí n bá tún rí ọwọ́ ẹ. Ah.
Bàbá mi tẹ̀wọ̀n ẹ̀ kò ní fojú sunkún ọmọ.
Irọ́ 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 ni kò filẹ̀.
Bàbá mi tẹ̀wọ̀n ẹ̀ kò ní fojú.
Back to sender lọ́rọ̀ ẹ bó ṣe wà ẹ́. Back to sender.
Ọmọdé sọ̀kò lágẹmọ. Ọmọ òun ò ní kú, kò sì ní rùn, àmọ́ yóò mọ pọ́n lásọ ni.
Àwẹ̀, you better be careful.
Bàbá.
Ẹ ǹlẹ́ o.
Yes, sir.
Ọ̀rẹ́
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́.
mi,
Ẹ jàre.
dákun rọra.
Wọ́n lè fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ gbà mí mo rogun yín.
Because they don't work.
Kí ló dé?
Ẹ ṣé, ọmọ mi tí mo bọ̀rọ̀ ẹ̀ wá ń jọ́ sí.
Ohun tí wọ́n bá sọ ẹ̀dá.
Iṣẹ́ tẹ́ fún mi, ó ṣiṣẹ́ ní gidigidi.
Àdùpẹ́.
Àmọ́ nísìnyí ọmọ yẹn wá ti wọ problem. Ah, ó ti wà ní problem, ó wà láti mọ́lé àwọn ìjọba lọ́hùn. Wọ́n fẹ́ gbé lọ court.
Pírọ́blẹ́mù ló ní o.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe?
Problem náà ni pé bí ẹ̀sùn tán fi kàn án, bí kó jalè, kó mú kan mọ́ kan.
Ó fẹ́ jalè àbọ̀ jalè gangan?
Ó jalè gangan ni bàbá. Ó jalè ni. Àṣé gbogbo àti bá ti béèrè owó lọ́wọ́ ẹ̀ yẹn, tipátipá ló máa fi wó owó yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ kó yé mi bí kó ń jalè àbí kó ń lọ ṣàpùrọ̀ gbowó bí jìbìtì bí nǹkan kan ni.
Ìwọ lọ rán lólè.
Èmi? Lọ́nà wo bàbá?
Nígbà tó ní là, bàbá wa ṣe nǹkan fún ọ nítorí pé ọmọ ò tọ́jú rẹ̀, tá a ní kó o máa fi béèrè nǹkan nígbà tó o bá ti fẹ́ lo nǹkan kó o sì béèrè níwọ̀nba. Sáà wá ní kó o fi ní láàánú. Ṣé wọ́n mọ̀ pé bọ́ ọ bá ti ń béèrè lọ́wọ́ rẹ̀ ń bí ọba ní yọ wà lọ́ràn yàn ni? Ìwọ lọ nílà. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń gbà lọ́wọ́ rẹ̀ ń ìwọ ò fi ṣe nǹkan kan tí ó tún máa mú wá fún wọn ni.
Èmi kàn pé mò ń jẹun ọmọ kí n máa fi ṣe fàájì ni.
Ọ̀ ń jẹun ọmọ. Ẹ kò sígbà tó ní rí ìbá jẹun lọ́gbà ẹ̀wọ̀n náà lọ́wọ́. Torí jẹkújẹ lọ jẹ yìí.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, bó ni ò ṣe ní ṣẹ̀wọ̀n ni mo bá wá torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Kò sí bí ò ṣe ní ṣe o.
Ah!
Àbí ṣé àwọn èèbó a máa gbọ́ ẹ má bínú?
Ah! Kó má ṣẹ̀wọ̀n, èmi rò pé a lè dọ́gbọ́n sí bàbá torí Ọlọ́run. Mo fọlọ́run bẹ́ẹ̀ bá ń dọ́gbọ́n sí ẹ jọ̀ọ́.
Kò sọgbọ́n kankan rárá.
Ah! Tèmi ta. Mo bàjẹ́.
Yanyan yanyan.
Ah! Ah! Ọlọ́run ọba o.
Ọ mọ̀ pé ńgbà tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ ń bí ọba ní yóò wà lọ́ràn yàn. Díẹ̀díẹ̀ ló yẹ kó o máa béèrè tàbí kó o béèrè nǹkan gbòógì kan tí wọ́n náà ó fi ṣe nǹkan tí ó máa mú wá fún ọ ń bí.
Èmi kàn ń ná ní pé mi ìfẹ́ dé, mi ìfẹ́ dé, mi ìfẹ́ dé.
Ìmọ̀ ìfẹ́ dé, ìmọ̀ ìfẹ́ dé, ńlọmú ẹ̀wọ̀n náà déhùn.
Ha!
Wo yóò ṣe ẹ̀wọ̀n. Yóò ṣẹ̀wọ̀n. Àfi táwọn èèbó bá ń gbọ́ ẹ má bínú ló kù.
Wọ́n yìí gbọ́.
Wọ́n ì gbọ́ ẹ̀wọ̀n yánu.
Ah! Ọlọ́run ṣàánú mi, kí ni mo ṣe?
Ìyà ó sì jẹ burúkú síwọ náà la.
Bàbá ẹ sọ fún mi pé díẹ̀díẹ̀ ni kí n máa béèrè ni.
Ọ̀họ́ gbólè. Èmi ni wọ́n sọ fún ẹ pé díẹ̀díẹ̀. Ṣé wọ́n sọ fún mi pé ọmọ béèrè hàwùhàwù báwọn? Ńgbà mo ti rí ọ náà mo ti mọ̀ pé ọ̀ọ́nì rówó, ọ̀ọ́nì rówó bọ́ ṣe ń gbà ọ̀ ń ṣe sìnà.
Ní kó mọ̀ tó bá ti dọ́wọ́ mi kó tó sá.
Irọ́ ló ń pa ọ̀nà síbi tó ti ń kọ́ọ̀mù lórí àwọn obìnrin.
Mo ju gbogbo ẹ̀ lọ, ṣe ẹ̀ ní rí nǹkan ṣe sí kí wọ́n máa lọ báyìí.
Ẹ̀yin jẹ́ kínní kan gbẹ́nu fún wa fún ọkọ lè ráyè fi sùn níbí. Ẹ dákun, sáwọn eégún ti múra tán àti àwọn ọ̀rẹ́ rírẹ̀ ń.
Kí ni wọ́n fẹ́ fi ṣe?
Àwọn ọ̀rẹ́ kan wà níbẹ̀, a máa fi ń yọ ojú kòkò kúrò lójú olè ni.
Mo rí iná bàbá.
Mo rò pé eégún ṣeré jáde ni.
Mo rí iná sà.
Ọtẹ lè rí mi náà torí mi ò sówó. Ọmọ ọmọ ẹran lọ ẹ̀wọ̀n, ọ̀ ń gbowó, ọ̀wá fi ń ṣèṣekúṣe ní àyè. Ẹ̀ṣẹ̀ bọ̀ ṣe rírè ń bọ̀ kọ́kọ́ wá. Ọ̀wá mú fìlà, ọ̀rọ̀ rí fìlà bí ìtọ́ fẹ́ dupò. Ọmọ ọmọ ẹlọ́mọ ọdùn sẹ́gbẹ́ ẹ̀wọ̀n níbi túláàsì. Àwọn burú gan o. Ó yẹ kó ṣenú ẹ̀wọ̀n ọ̀hún ni.
Aláṣejù, bàbá aláṣejù, aláṣejù, ẹ dákun ẹ mọ́ ṣàṣetẹ́. Ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́, ẹ pọ́nra yín lé o, kẹ́ má bàa tẹ́. Ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́ sẹ́.
Hello? Gabriel, how far nípa ọ̀rọ̀ Kóredé?
Kẹ́ má bàa kàbùkù.
Kò favour wa báwo? Báwo ni o ṣe lè favour wa? Ah, ṣé lọ́ọ̀yà ò try rárá ni àbí báwo? Bẹ́ẹ̀ni. Ẹ ó máa ṣe what? Ó máa ṣe ẹ̀wọ̀n.
Ẹni bá rí bàbá mi o, kó dákun kó bá mi sọ fún pé àjò
Ọlọ́run o, irú step wo ni mo take torí Ọlọ́run?
kó bá mi sọ fún pé kò
Àfìgbà tí mo fi tèmi kó bá ọmọdé yìí pò.
Ẹni rí bàbá mi o, kó dákun kó bá mi ṣàlàyé fún
Ẹ̀yin ladies yìí, ó dùn mí o.
àjò
Ó dùn mí gan. Ẹ má tẹ̀lé yọjú fún ìrìn ọ̀rẹ́ yín. Kóòtù mo ti ń bọ̀ yìí. Mi ì tiẹ̀ fẹ́ níbo tó jọ yín rárá. Ẹ lè fúnra yín lọ́rẹ̀ẹ́.
Uncle Gabriel, ẹ ní bínú ni. Bọ́ à lè wá o.
Kí ló dé?
Ah, ṣé kán wá arrest wa ni?
Àfọlọ́ọ̀ sí mi lọ. But then, ṣé wọ́n ti wá sentence ẹ̀ nìyẹn ni? How many years ló fún?
Wọ́n fún ní 5 years lọ́sùn.
Ah!
Yeah. Lẹ́yìn 5 years yẹn, wọ́n máa deport ẹ̀.
Ah! Jésù.
Jókòó.
Kòrédé. Kòrédé. Ah.
Àfìgbà tí Kóredé kó bá rẹ̀.
Exactly.
Ah.
In fact, daddy ẹ̀ pè mí lánàá, a jọ sọ̀rọ̀.
Okay.
You can't even believe what daddy said to me.
Kí ló sọ?
Bàbá yẹn pé àwọn fẹ́ pé Kóredé ò ní tọ́jú àwọn ni. Ètò rẹ̀ bí wọ́n ń kọ́kùnrin, ń kówó fọ́kùnrin. So nítorí ẹ̀ ọ̀rẹ́ wọn kan mú ọ lọ́bì kan, tí wọ́n á ṣe wọ́n ṣe nǹkan kan against ọmọ wọn. Ẹ̀rọ tó bá béèrè $1 million lọ́wọ́ ẹ̀, wọ́n máa fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ní.
Eh?
Nǹkan tí Kóredé fi ń jalè tó ń ṣe oríṣiríṣi tó ń ṣe nìyẹn. Oríṣiríṣi ìwà
Ah, listen. Èmi náà sọ bẹ́ẹ̀. Kóredé ò ṣọmọ bẹ́ẹ̀.
At all.
Bàbá kò, in fact, kò ń jáde, kò ń rìnrìn kùnrin, kò jalè rí. From the house to the church, akàwé kàwé kò tí ẹ̀ ní jáde. Ó dẹni tó ń jalè. I said it. Ah, ah, oh God. Oh
But ẹ dúró náà o, ṣé àwọn parents kan ṣì wà tó máa ṣerú nǹkan báyìí fún ọmọ títí wọn, ọmọ tó bí?
Girl, it's called life.
Ha!
Church gan ni mi lọ báyìí, mi lọ rí pásítọ̀ mi kan. Because mi believe pé there is no problem without solution.
True.
I'm sure that God will still take control over this case. So, nǹkan fẹ́ lọ ṣe ń tì nìyẹn. So, ẹ̀yin náà máa pray. Ọ̀rẹ́ yín ni.
Àfọlọ́hùn sí yín.
Ẹ̀yin fọlọ́run sí mi, ẹ má fọlọ́run sí mi dá ẹ pray. Ẹ̀hẹ̀n, nǹkan tó máa sọ fún yín nìyẹn.
Ẹgbẹ́ ò ní ṣe gbogbo wa o, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ o.
Jókòó. Jókòó. Kóredé. Ha!
So, lawyer, what are my options?
Mr. Gabriel, after reviewing your files, For, let's see, Miss Korede? Yes. You plan on marrying her, right? And you are a U.S. citizen.
Yes.
Well, this is a really tough case. It looks like she was convicted of crimes involving controlled substances. It's going to be a tough fight to keep her in the country, but I will do whatever it takes to make sure we get this done. But you have to be willing to go through the process with me and also pay all legal fees, and that could run up to a few thousands of dollars. Are you willing to go through that?
Yes. Yes.
Well, like I said, this main criminal, the mastermind behind this crimes, was a man that she was living with, and it looks like she committed most of the crimes under duress. And I think we can argue for her that this was done not out of her own volition. So if you're willing to run this fight with us, with me, and you and I will work through this. We will get her out soon.
Yes.
Well, I guess I should say
thank you.
We'll be there. I'll be there with you all through the way.
Thank you.
Omi àmujù yé oyé, inú ló mọ̀ fi ń run ni o. Bí a bá ti pọ́n yín lé o, ó máa yẹ kí ẹ pọ́nra yín lé o. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ ni wọ́n ń wí. Kí ló wá dé tẹ́ fẹ́ yàgbáyà? Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́. Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́ o. Irú òbí wo lẹ̀yin fẹ́ yà? Ẹ̀ ń parọ́ tọmọ tẹ́bí nítorí pé ẹ fẹ́ tẹ́gbẹ́ lọ́rùn.
Gbogbo ibi tẹ́júwe fún mi, ibẹ̀ náà ni mo gbà. Mo dẹ̀ ti dé spot tẹ́ sọ gangan. Ẹ sà, 5 years, èèyàn lè máa 5 years compare nǹkan tó máa ṣẹlẹ̀ ládùúgbò kan báyìí. Gbogbo ọ̀nà ẹ igbó ni. Ibi kékeré tó tó wà mẹ́wọ́n ti fi kọ́lé. Ibi tẹ́júwe fún mi gangan, igbó ni gbogbo ẹ̀ báyìí. Mi ti ẹ̀ lè locate anything tẹ́ ń sọ báyìí. Ẹ street yẹn náà ni mo wà. Ọmọdé wọn bí 5 years ń sọ, you are a bastard, God will judge you. Ṣé 5 years yẹn tẹ́ ti fi nǹkan síbì kan ni mo ti fẹ́ lọ mú ibi tẹ́ fi sí nígbà tí ń ṣe nu yàrá? Màá túbọ̀ máa wà sá, màá máa wà.
Torí ẹni àgbébí níbí ìyẹn dání, mo lẹ́ni ọ̀rẹ́ dà kó má fi bínú. Ẹni àgbébí níbí ó dání. Ìyá mi ò bàbá lóko ẹrú kó mi yọ lọ́mú nísìn. Ìyá mi ò bàbá lóko ẹrú kó mi yọ lọ́mú nísìn. Bámúbámú ni wọ́n fẹ́ yó. Wọ́n ò kọ́ bébí ń pọmọ ẹnìkan. Ìmọ̀ ara ẹni nìkan, ìyẹn ló ń bẹ láyé wọn. Wọ́n bá ẹ tán ò pé kọ́ má ṣe ẹni jàmbá. Kábíyèsí dákun yà mí yà wọ́n o, torí kárí mi kárí mi tí wọ́n fẹ́ mọ́ ṣe, wọ́n á fi tiwọn, wọ́n á fi kó bá ẹ. Bá mi ọ̀run mo ní kó yà mí àwọn, torí pé wọ́n bá ní tán ò pé kí wọ́n má kó bá ní. Ẹni títí ẹ ti bàjẹ́.
Ẹni títí ẹ ti dàrú kò ní kò ná mọ́ tiwa. Ẹni títí ẹ ti jóná. Ẹni títí ẹ ti bàjẹ́ o. Kò ní kò ná mọ́ tiwa. Pananu ne anukana. Ane anti atukane na man na he. Ṣọ́ra fún wọn o. Kí wọ́n má bà báyé rẹ̀ jẹ́ o. 'Cause if you give them chance, yeah, they are ready to take chances. Ṣámi kábíyèsí.
Ẹ̀yin ará pátí, ẹ tẹ̀lé mi ká lọ, mo ti lọlé o. Pípípí. Àti ìdùn, ó dùn kàn máa pààrọ̀. Ẹ mo kọ́ pẹ̀lẹ́ sí mi. Mo wá mú kọ́ pẹ̀lẹ́ sí láti mo ti gbàgbé ọmọ gan sí patí. Àfi kí ṣé kí n jẹ kọ́ọ̀pù ni? Pípípí. Pípípí. Ara rẹ̀ kúlé o. Mo ti délé, wá sí géètì fún mi. Bàbá yín fẹ́ wọnú ilé. Kí ló ṣẹlẹ̀? Kò má sí nǹkan tí ojú èèyàn lè rí kẹ̀ nínú Amẹ́ríkà tá a wà yìí. Ìgbà ó mú kúrò lé lọ́gbé tọ́lẹ̀tì kúrò ní bedroom, lọ́gbé sínú dining. Kí lélẹ̀?
Torí kárí mi kárí mi.
Ta ló tún lẹ́rù?
Tí wọ́n fẹ́ mọ̀ ṣe.
Mi tiẹ̀ fẹ́ wúlò. Ẹ̀tọ́ ẹ̀ tún wá lórí láyà, ẹ tún fẹ́ tì mí mọ́lẹ̀, tún wá lọ fi kọ́kọ́rọ́ sínú olè.
Ẹni títí ẹ ti bàjẹ́. Ẹni títí ẹ ti dàrú. Kò ní kò ná tiwa. Ẹni títí ẹ ti jóná. Ẹni títí ẹ ti bàjẹ́ o. Kò ní kò ná mọ́ tiwa. Pananu ne anukana. Ane anti atukane na man na he. Ṣọ́ra fún wọn o. Kí wọ́n má bà báyé rẹ̀ jẹ́ o. 'Cause if you give them chance.
Hello? Hello?
Hello, Daddy.
Ah! Kóredé.
Yes, Kóredé ni.
Ah, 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 Kóredé. Pẹ̀lẹ́, ṣé dáadáa ló wà?
Mo kàn fẹ́ sọ fún yín pé mo ti jáde kúrò lẹ́wọ̀n ni.
Ah, Kóredé. Àti ìbànújẹ́ àtùdún ni mo fi gbọ́ ohùn ẹ̀ yìí. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. Gbogbo nǹkan tí mo bá ṣe fún ẹ, foríjì mi. Ṣàánú mi. Kò yé mi ní, ṣàánú mi. Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́, mo f'Olódùmarè mo fi bẹ̀ ẹ́. Dáríjì mi. Dáríjì mi. Bí mo ṣe wà, ẹlẹ́ṣẹ̀ ni mí. Mi ò pẹ́ ẹlẹ́ṣẹ̀ ni mí. Níwájú ẹ àti níwájú Ọlọ́run. Ah, ẹlẹ́ṣẹ̀ ni mí, Kóredé. Èmi ni mo bí ẹ. Ká gbọ́ pé àtọ́ mi náà ni tiẹ̀ ti bàjẹ́. Irú ilé ayé wo ni mò ń gbé? Èmi gan-an bí mo ṣe wà yìí, ọ̀rọ̀ ara mi ò yé mi. Mo ń tọrọ aṣọ wọ̀ ni, ọ̀tọ̀ lẹni tó máa fún mi bùbá, ọ̀tọ̀ lẹni tó máa fún mi ṣòkòtò.
Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ṣe sí mi, I forgive you.
Bí mo ṣe wà yìí gan-an, mi ò tí jẹun alẹ́ yìí. Ó rí pé mo ti ń jìyà ẹ̀ṣẹ̀ mi. Olè ni mí, ọ̀kánjúà ni mí, aláìnítẹ́lọ́rùn ni mí, aláṣejù ni mí, olójú kòkòrò ni mí. Gbogbo ìyà irú èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́run fi jẹ mí. Mo dẹ̀ gbà fọ́lọ́run.
Nítorí pé èmi ni mo fà á. Àmọ́ mo wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ẹ̀. Jọ, jọ, torí Ọlọ́run dáríjì mi. Kóredé, dáríjì mi.
Daddy, mo ti dáríjì yín.
Ah, ó ṣe, ó ṣe, ó ṣe Kóredé, mo ṣẹ̀, mo ṣẹ̀, mo ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀.
I have forgiven you.
Jọ̀ọ́ forgive me, forgive me, forgive me for God's sake, jọ̀ọ́ torí Ọlọ́run.
Daddy, mo ti dáríjì yín.
Ah! Ọmọ tí mi bínú ni mo mọ̀ bá tiẹ̀ jẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Ó dáa, ó dáa, màá máa retí call ẹ. Ó ṣé, ó dàbọ̀.
Inú ló mọ̀ fi ń run ni o. Bí a bá ti pọ́n yín lé o,
Dáríjì mi Ọlọ́run.
ó máa yẹ kí ẹ pọ́nra yín lé o.
Kóredé jáde síta lẹ́wọ̀n lójú ẹ̀mí mi, mo dúpẹ́.
Àgbà kì í wà lọ́jà.
Wọ́n forí ẹ̀ṣẹ̀ jì mí o.
Kórí ọmọ tuntun
Mo lè sọ pé lẹ́yìn ìdáríjì ẹ̀ṣẹ̀ ìwà tún kẹ́. Dáríjì mi o.
Kí ló wá dé tẹ́ fẹ́ yàgbáyà? Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́. Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́ o. Irú òbí wo lẹ̀yin fẹ́ yà? Ẹ̀ ń parọ́ tọmọ tẹ́bí nítorí pé ẹ fẹ́ tẹ́gbẹ́ lọ́rùn. Kárí mi, kárí mi.
Oh my God, she's a freaking thief. She's a thief. In my house, she stole all my valuable items. I don't care. I'm calling the cops. She stole my watch. She stole my gold.
Kóredé, oore ni mo ṣe tí mo kúkú wá ṣiṣẹ́ fún ọ̀rẹ́ mi ló wá lọ jí 7,000.
Kárí mi báyé ẹni jẹ́. Bàbá aláṣejù, aláṣejù, bàbá aláṣejù, aláṣejù, ẹ dákun ẹ mọ́ ṣàṣetẹ́. Ọwọ́ díẹ̀díẹ̀ lára. Ìyá mi ò bàbá lóko ẹrú kó mi yọ lọ́mú nísìn. Ìyá mi ò bàbá lóko ẹrú kó mi yọ lọ́mú nísìn. Yeah.
What am I going to do? Kí ni mo fẹ́ ṣe? I can't stop stealing. I even say to the extent that I stole garbage, mo jí garbage, mo jí trash. Kíkẹ́, what am I going to do with trash? So many garbages.
911. She freaking stole my garbage. It's emergency.
Egungun lèmi ẹ̀dẹ̀, òrìṣà lèmi ẹ̀yìn dà.
Wàá rí tiẹ̀ ṣe, ò ní rí wàhálà.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, mo chain, wọ́n mú chain. Chain wo?
Ẹ ló Kíkẹ́.
Ẹ wo mummy, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Mummy ṣe mọ̀ pé Dára ń fẹ́ wọ́.
Fẹ́ wọ́n bíi ti báwo?
Tẹ́ bá gba Dára láyé, ó lè jí èdìdè èèyàn gan.
Ó lè.
Kí ni nǹkan tó ń ṣe yín gbogbo náà? Ṣé ẹ kọ́kọ́ wù yín kẹ́ ẹ kàn máa fìyà jẹra yín?
Mo kọ́kọ́ nípa ọ̀rọ̀ owó tó ń wá yìí.
Kò rí fóònkẹ̀.
Ẹ rí kẹ̀.
Báwo ni fóònù ṣe wá di abẹ́rẹ́ báyìí?
Jábọ́ sílẹ̀ ni.
Ẹ jẹ́ bá mi wò ó, àwọn ọmọ alálùbáríkà lélẹ́yìí, ẹ bá mi.
Dara, how could you? You have a good job. Why do you have to steal? What if my friend had caught you?
Kì í ṣe pé kí nìkan àtúwọ́n fi já sí sí.
Ẹ̀yin ti torí kẹ́ran májèrè, ẹ ti lọ rèé dọ́kàlù sáàtàn. Ẹ mọ̀ pé bórí ẹran òun ò bá burú, dandan ni kóra kìtàn lọ rèé jẹ. Bàbá, wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Má bínú, ọ̀rẹ́ ẹ̀ ti ń lọ àbí? Ṣó ti wo inú báàgì ẹ̀ kó má dàbí pé.
Why you embarrassing my friend? Ọ̀rẹ́ mi ni now.
Let me check. Babe, jọ má bínú, bí ẹ boxers tó rà fún mi kọ́ yìí. Ah, mo dáràn. Wọ́n fi pátá mi ra Benz.
Ibo ni abọ́, spoon àti centerpiece àti gbogbo ẹ̀ wà?
Are you okay?
Ilẹ̀ fi sínú báàgì yín.
Pẹ̀lú sáńjọ irú béèrè oṣù
Ẹ wọ àǹtí. Oúnjẹ là ń tà bíbá àtàbọ̀ pẹ̀lú oúnjẹ kò jọ tékèwé àwo lélẹ̀ náà.
Ṣé gbogbo rubbish tí wọ́n sí wọn rí báyìí? Can you imagine this insult látọ̀dọ̀ wọn kìíní kan játijàti?
Okay, ṣe mọ̀ pé okay, rice àti jẹun tán now, right? O ti fẹ́ sanwó gbogbo rice ẹ̀ wà lórí table, everything wà messy. So mo dẹ̀ clear pé kí n clean gbogbo kinní. Mo dẹ̀ gbé abọ́ kúrò pé kí n like move away kí n lè clean. Mo ṣe gbé kúrò báyìí sí corner ìgbà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo. Ṣé mo fẹ́ jí plate ni, Richard? In fact, this is an insult.
You can't be embarrassing my date.
This is an insult o. Irú pálapàla wo lélẹ̀?
How much?
Mo ní kí n wá kí yín kẹ́ tó wá sí ìlú yìí lè máa sọ pé ah, mọ̀rẹ̀mí mọ̀rẹ̀mí òkè kó wá kí yín sí ẹ̀ tí ẹ̀ tí ìjẹ́ kó tiẹ̀ kúnlẹ̀ kí yín rárá.
Ó má kúnlẹ̀ fún mi, ó náà lè fi ọmọ yẹn fẹ́.
Hello, ìyá Adékọ́lá, ṣé gbogbo ìgbà tó wà nílé tó bá ń lọ ṣọ́ọ̀ṣì sọ ọmọ múra báyìí?
Kí ló dé tẹ́ wá ń pariwo lé mi lórí báyìí?
Èmi tí mò ń sọ̀rọ̀ jẹ́jẹ́ ń pariwo sáriwo rè báyìí.
Yes, you are yelling.
Gel, ṣé trace and gel àbẹ̀wò.
Kúrò àgbáyà ó lè ẹ wá rò pé nǹkan tó kù yìí kù ni kẹ lọ gba ẹni tèmi fẹ́. Ah, máa fi ríyàn tí mo jẹ́, máa fi wọ̀n.
Àmọ́ ìrànlọ́wọ́ kan mo fẹ́ kó o ṣe fún mi, dákun, kó tó di pọ́ ọmọ tó ń bọ̀ yìí ó dé. Ó wù mí kọ́ ọ̀ra mọ́rú wá fún mi, bóyá kó bá ń parọ́ fọmọ rẹ kó kàdá gbá mi kó sì pọ̀ gan pé wọ́n fẹ́ràn mi yílẹ̀ o.
Ẹ má sọjà.
I told you I was coming to the restaurant. I just saw your mom. Oh, gbà mí gbọ́ for real. Then switch to video call. Good evening, ma. Ẹ jọ̀ọ́, mummy tó jókòó síbí lẹ́kọ̀ọ́.
Mummy wo ni?
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín bí tó ń sọ, ah, ẹ gbà anything tẹ́ bá fẹ́.
Kí ló ń sọ níbo ṣó mọ nǹkan tó ń sọ ṣá?
Mummy tó wà.
Kúrò bí jáde.
Oh, hello. Oh, Nicola. Yàrá mo wà. Oh, mo gba wẹ̀ ẹ́. 12 ni mo break.
I'm a babu, I live in the zoo. Mo ń dágbénu yàrá, I live in the room.
Ìyá fògùn fáwálé.
Mi ìfọlógún kọ́ adélé kó dìde bẹ̀rẹ̀.
Ẹ̀yọ́ kan mọ̀ sí gángan gan ni.
Gángan kọ́ máa gbóòórùn yẹ̀pẹ̀.
Èrè wo ló wọlé yìí? Èrè wo lélẹ́yìí?
Wọ́n ṣe sọ gan náà ló ṣe rí tádéra yìí.
Ọ̀gbẹ́ni ọkọ̀ tó ń parí ẹni gbé fàmì, kí ló ṣe ẹ̀?
Ìwọ èèrà.
Tí gòdì kan báyìí.
Èmi nìkan ẹ mo iye owó tó kúrò ní àkáǹtì mi, 30 something thousand, kí lè fi ṣe?
Ilé ẹgbà láti fẹ́ mi. Ṣé ẹ ti ẹ má bínú, ẹ dákun, ẹ ti bímọ rí?
Ọmọ bíi ti bò. Ojú ìwọ tó ń wọlé yìí sójú sójú ẹ̀ gbígbé abiyamọ ni.
Ẹ wo bàbá, ṣe fẹ́ gbọ́, èmi ti bímọ o.
Káàdì àwọn sọ pé ó ń bímọ bímọ náà, bó ṣe ń kàràmọ̀ pé ó ń bímọ, kò lè bí jẹ́yọ̀ kan àbí méjì lọ. Ẹ dákun, sọ́mọ lẹ́yọ̀ kan àbí méjì.
Ọmọ márùn-ún ni mo ti bí.
Bámúbámú ni wọ́n fẹ́ yó. Wọ́n ò kọ́ bébí ń pọmọ ẹnìkan. Ìmọ̀ ara ẹni nìkan. Ìyẹn ló ń bẹ láyé wọn. Wọ́n bá ẹ tán ò pé kọ́ má ṣe ẹni jàmbá. Kábíyèsí dákun yà mí yà wọ́n o. Torí kárí mi kárí mi tí wọ́n fẹ́ mọ̀ ṣe. Wọ́n á fi tiwọn, wọ́n á fi kó bá ẹ. Bá mi ọ̀run mo ní kó yà mí àwọn. Torí pé wọ́n bá ní tán ò pé kí wọ́n má kó bá ní. Ẹni títí ẹ ti bàjẹ́, ẹni títí ẹ ti dàrú, kò ní kò ná mọ́ tiwa. Ẹni títí ẹ ti jóná, ẹni títí ẹ ti bàjẹ́ o, kò ní kò ná mọ́ tiwa. Ananu ne anukana, ane anti atukane na man na he. Ṣọ́ra fún wọn o, kí wọ́n má bà báyé rẹ̀ jẹ́ o. 'Cause if you give